Ẹ kú dédé ìwòyí o. Àlọ́ àpagbè ni a tún mú wá sójú ìwòran yín. Àkórí àlọ́ tòní la pè ní Ìjàpá, Ejò àti Ẹyẹ Àkọ̀. Ní ìgbà kan, àgbẹ̀ kan wà tí ó ń sin adìyẹ. Adìyẹ tí ó ń sìn yìí ní iṣẹ́ pàtàkì tó ń ṣe. Òun ló fi ń gbọ́ bùkátà tó ń jẹ tó ń mu nínú owó tí ó bá rí nígbà tó bá ta àwọn adìyẹ rẹ̀. Ṣùgbọ́n ó tún ń gbin àwọn ohun jíjẹ bíi ewébẹ̀, iṣu, ẹ̀gẹ́ àti yangan tàbí àgbàdo sí oko etílé nítòsí abà rẹ̀. Àgbẹ̀ aládìyẹ ni gbogbo èèyàn ń pè é. Ejò kan wá wà ní oko ní agbègbè abà aládìyẹ yìí. Ejò tá à ń wí yìí tóbi, ó dúdú ṣì, ó sì gùn dáadáa. Ó fẹ́rẹ̀ jẹ́ pé ojoojúmọ́ ni ejò yìí máa ń wá yọ àwọn adìyẹ àgbẹ̀ yìí tí ó máa ń wá yọ wọ́n lẹ́nu. A máa pa wọ́n, òmíràn á gbé lọ fún jíjẹ, òmíràn á kàn ṣá, á pa, kò ní gbé e lọ. Oríṣi ìkà yìí ni ejò yìí ń ṣe fún àgbẹ̀ náà. Ní ọjọ́ kan, àgbẹ̀ yìí pinnu pé ejò tí ń kó òun ní adìyẹ lójoojúmọ́ yìí, dandan ni kóun fojú gánní rẹ̀ lónìí. Ló bá mú àdá rẹ̀ àti kùmọ̀ rẹ̀, ó gun igi kan lọ, ó gẹ̀gùn síbẹ̀, ó ń ṣọ́ àwọn adìyẹ rẹ̀. Ó dúró títí tí ejò ò wá. Àgbẹ̀ ò sì sọ̀kalẹ̀. Ó ní ibẹ̀ ni ilẹ̀ yóò mú òun sí, òun ò ní lè lọlé tóun ò bá pa ejò yìí. Àwọn adìyẹ yìí ni okùn ẹ̀mí òun dì mọ́. Tí òun ò bá pa ejò yìí, á pa àwọn adìyẹ òun jẹ tán. Nígbà tí àkùkọ kọ tán ni àgbẹ̀ dédé ń gbọ́ kọ̀ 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 kọ̀. Ló bá ṣáná sí àtùpà àgbékarí rẹ̀. Nígbà tó wo ọ̀kánkán, ó rí ejò yìí bọ̀lọ̀jọ̀. Ó ti wé mọ́ àkùkọ adìyẹ kan, ó fẹ́ nà án, ó kù kó wá gbé e mì. Wéré, àgbẹ̀ yìí ti já balẹ̀ pé. Bí ejò sì ti gbọ́ kì ẹsẹ̀ àgbẹ̀ torí iná tó dán yòrò, ó tú lára adìyẹ, ó sì fi ẹsẹ̀ fẹ́. Àgbẹ̀ gbá ó fi yá kírakírakíra, pátá putu pátá. Wọ́n léra títí tí ilẹ̀ fi mọ́. Àgbẹ̀ kò bá ejò, kò sì padà lẹ́yìn rẹ̀. Nígbà tó yá, ejò pàdé àwọn ẹranko tí ń wá oúnjẹ òòjọ́ wọn kiri lówùúrọ̀ kùtùkùtù. Ó pàdé ẹtu, ó bẹ̀ ẹ́, ó ní, "Ẹtu òbèjé ẹlẹ́sẹ̀ osùn, dákun dábọ̀ jẹ́ kí n sá pamọ́ sínú rẹ̀. Àgbẹ̀ ló ń lé mi, ó fẹ́ pa mí. Tó bá ti kọjá, n ó sọ̀." Ẹtu dáhùn, ó ní, "Jọ̀wọ́ máa bá tirẹ̀ lọ o, n ò ṣeré gbèsè o." Ejò kọjá lára rẹ̀, ó tún pàdé ìgalà, ó bẹ̀ ẹ́ kí ó dáàbò bo òun lọ́wọ́ àgbẹ̀. Ìgalà kọ̀, ó lóun ò ṣeré ìjàǹbá. Oríṣiríṣi ẹranko àti ẹyẹ ni ejò pàdé lọ́nà. Ó bẹ̀ wọ́n fún ìrànlọ́wọ́, gbogbo wọn kọ̀. Nígbà tó yá, tó ti rẹ̀ ẹ́, tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan ló ń mí, tó ti fẹ́ kú, ló bá pàdé àkọ̀, ẹyẹ kan tí wọnú omi lọ jẹ ẹja. Báyìí ni wọ́n ń pè lákọ̀, tí ó lọ sódò lọ wá oúnjẹ òòjọ́. Ó bẹ̀ ẹ́, ó ní, "Dákun ọ̀rẹ́ mi àkọ̀, àgbẹ̀ ló fẹ́ pa mí, òun ló ń lé mi bọ̀. Má ṣàì gbà mí, jẹ́ kí n wọ inú rẹ kó fi kọjá. Tó bá ti kọjá, n ó sọ̀kalẹ̀, n ó sì dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó fẹ́ sá sínú mi. Tó bá kọ̀ tó jáde ńkọ́, n ò ṣeré gélé o. Dákun, màá jáde. Kí ní ṣe tí n kò ní jáde? Jọ̀wọ́ máa jáde. Tí àgbẹ̀ yìí bá ti kọjá, màá jáde." Àkọ̀ bá gbà, ó ya ẹnu rẹ̀, ejò kó sí i, ó lọ ìsàlẹ̀ rẹ̀, ó jókòó. Nígbà tó débẹ̀, ó rí ẹ̀dọ̀, ó rí ìfun, ó ń rò nínú ara rẹ̀ pé ẹran lòún rí lọ fẹ́ yìí, ṣe bí oúnjẹ lòún wá débi tí àgbẹ̀ ń fi lé òun ní àlé ìdábọ̀ látòru. Òun á kúkú máa gbé yín o jàre. Láìpẹ́, àgbẹ̀ pàdé àkọ̀, ó béèrè, "Jọ̀wọ́ ẹyẹ arẹwà, àfijọ́ ẹyẹ tí ń mumi lágbada, ó bá mi rí ejò tí mò ń lé kiri látòru. Gbogbo adìyẹ mi ló ti pa jẹ tán, àfi bí mo bá pa á dandan." "Rárá o," àkọ̀ dáhùn, "n ò gánní rẹ̀. Bóyá ó ti yá bá bòmíràn lọ kí n tó débí, n ò rí o." Àgbẹ̀ kọjá lọ, ó ń wá ejò kiri. Nígbà tó pẹ́ díẹ̀ tí àgbẹ̀ ti lọ, àkọ̀ ké sí ejò pé kó sọ̀kalẹ̀ o, ọ̀tá rẹ̀ ti kọjá. "Sọ̀kalẹ̀ kẹ̀, níbo ni mo tún fẹ́ lọ? Ilé wo ló tún dára jù inú rẹ̀ yìí? Kò sí òtútù, kò sí òòrùn, gbogbo rẹ̀ rọra ń lọ wọ́ọ́rọ́wọ́ ni. Oúnjẹ kẹ̀ré, ẹ̀dọ̀, ìfun, ṣàkì, gbogbo rẹ̀ wà lárọ̀ọ́wọ́tó. Kò sí wàhálà fún mi mọ́. Jọ̀wọ́ má yọnu mọ́, n ó kúkú fi ibí yìí ṣe ilé mi." Jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lákọ̀ lọ́wọ́. "Níbo ló fi ṣe ilé rẹ? Inú mi. Oore máa ní mo ṣe. Ǹjẹ́ bó ti yẹ kí o san fún mi nìyí? Mo gbà ọ́ sílẹ̀ lọ́wọ́ ikú, èmi ló wá fẹ́ pa jẹ. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́ bọ́ sílẹ̀, jáde nínú mi o."
Ejò kò dáhùn, fífà ló ń fa ìfun àti ẹ̀dọ̀ àkọ̀ tí àkọ̀ ń kérora tó sì ń bẹ ejò pé kó jáde. Ibi tí wọ́n ti ń ṣe èyí tí àkọ̀ ń lọgun tí ń bẹ̀bẹ̀ ni ìjàpá ti dé, tó rí àkọ̀ tí ń yíra mọ́lẹ̀ tó ń bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ìjàpá kò rí ẹni tí ń bẹ̀. Ló bá ké sí i, ó ní, "Pẹ̀lẹ́ o àkọ̀, èmi ní í ṣe ọ́ tó fi ń bá ara rẹ jà. Ta ló ń bẹ̀? Àbí ò ń ṣiwèrè ni?" Àkọ̀ ní, "N ò sínwín. Ejò ló sá sínú mi tó ń bẹ̀ mí kí òun fi ara pamọ́ títí àgbẹ̀ tí ó fẹ́ pa yóò fi kọjá. Èémí kan ló kù lẹ́nu rẹ̀. Àánú rẹ̀ ṣe mí, mo sì gbé e mì. Nígbà tí àgbẹ̀ kọjá tán, ǹjẹ́ kí ejò jáde ló bá takú. Ó ní inú mi lòun ó fi ṣe ilé, òun yóò máa jẹ ìfun àti ẹ̀dọ̀ mi. Òun ló fà á tí mo fi ń ké yìí o." Ìjàpá bá pe ejò, ó ní, "Ejò ọ̀rẹ́ mi àtàtà, ṣé o mọ̀ pé n kì í dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ṣùgbọ́n nítorí pé a jẹ́ ọ̀rẹ́ ni mo ṣe dúró kí n bá lè la yín níjà. Kí ló ti rí? Lóòótọ́ ni àgbẹ̀ ń lé mi bọ̀ wá. Má sọ pé mo gé ọ̀rọ̀ mọ́ ọ lẹ́nu, ṣùgbọ́n àwọn àgbà ní ẹni a bá ń nájà là ń wojú rẹ̀, ojú lọ̀rọ̀ wà. Torí náà mo bẹ̀ ọ́, tó bá fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ kọ́rọ̀ yìí parí, jáde fún ìṣẹ́jú kan kó rojọ́, kó sì tún padà sínú rẹ̀. Láì ṣe àní-àní, kò sẹ́ni tó máa ní kó jáde nínú àkọ̀ nítorí ènìyàn kò lè gba oúnjẹ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n tilẹ̀ wò mí lójú ná." Ejò ní kí àkọ̀ ya ẹnu kóun jáde. Àkọ̀ yanu, àfi gbọ̀rọ̀gọ̀dọ̀ gọ̀ọ̀ ni ejò yọ́ sílẹ̀ ló bẹ̀rẹ̀ mọ́ ẹjọ́ rò. Bó ti ń rojọ́ ni ìjàpá ṣẹ́jú sí àkọ̀. Àkọ̀ kò tètè rí. Nígbà tó ká ìjàpá lára ló ní, "Àkọ̀ fò, dọ̀gẹ̀dẹ̀ lúná ọ̀dẹ̀, ó ò lè sálọ ní ará ìlú Ìdó." Ni àkọ̀ bá fò bàgẹ̀bàgẹ̀ tó fò sórí igi kan. Ejò wò ó títí tí, ǹjẹ́ kóun ṣá ìjàpá pa. Ìjàpá yára káwọ́ kásẹ̀ sínú igbá rẹ̀, ó fa orí rẹ̀ sílé. Ejò kò rí fi ṣe nǹkan kan mọ́. Ejò wò yín wọ̀nyí, kò rí bá ti ṣe, ló bá bẹ̀rẹ̀ sí í yígbó kiri. Ibi tó ti ń ṣe èyí, àfi pẹ́kírẹ̀kí ló pàdé àgbẹ̀. Làgbẹ̀ bá kókùmọ̀ bò ó gbàgbàgbà ló bá pa ejò. Àlọ́ yìí kọ́ wa pé a kò gbọdọ̀ fojú olóore gúngi. Tí ejò bá ti jẹ́ pé ó rọra sọ̀kalẹ̀ nínú àkọ̀, eléyìí ni ìbá ti fọ̀nà ibi tí àgbẹ̀ gbà hàn án, kì bá ti pàdé ikú o. Kò dára kí a máa fi ibi san oore. Ẹ ṣeun púpọ̀.